Sìgá ìwálé. Ha! Ẹ bọ́rọ̀ rẹ̀. Yeah, man. Yeah, àwọn tèmi wálé. Wá sọ ha. Party party wọ́n gbórí mi dání ṣùgbọ́n kò rí fa. Lẹ́tọ́ sí I no go blow, but now me I'm going far. Oh my God, may your name be glorified. Ẹni tọrọ mi bá rú lójú pápá lẹ́lẹ́ kó bí fa. Kílẹ̀ tí rí ra yín sí not yet. Going in everyday, many fame is fucking here. Money, money, call it here. Man, it's not funny here. Zero joy, man. The love is not funny here. To be a man, ẹ wá ṣoṣù kan ni. Ilé ayé mélòó la wá, ẹ wá aṣojú kan ni. Mo fẹ́ dirú, mo fẹ́ dìgbà, mo fẹ́ jẹ́ nǹkan ẹni bá máa jọba lu wa fọ́jú ṣé kò ní lójú kan ni. You work throughout the week, ó dẹ̀ lè jáyé ní weekend. Poverty ti di producer lọ́wọ́ iye weekend. Ẹni bá máa tọ́jú òbí gan, ó gbọ́dọ̀ jẹ́ mí kẹ́ wò mí kẹ́ alágbàmí ṣe press up kò ní gẹ̀. Fẹ́mu yìí, mo máa ní tipátipá. Bàbá yín gbókùrá pa yín wálé mẹ́ tipátipá. Ẹ bọ́ra tèmi máa pa babaláwo tipátipá. Kéèyàn tó di producer.